1960, ọmọ Yorùbá ò tí head the port authority.
Since 1960,
Think and Wharf.
Yoruba child has never ended the NPA, never.
Ọmọ Yorùbá ò tí head the custom.
And Yoruba child has never been the one to head custom
Bóde Yorùbá ní ẹbí àwọn ló wà mẹ́.
or immigration. You find all these people, the foreigners there.
Wọ́n gba inú ọjà lọ nìbàdàn, wọ́n lọ kó ìrẹsì wọn lóru.
They even went to the market in Ibadan and stole their rice in the night.
Ṣé kó máa lọ bẹ́ẹ̀?
Should we allow this to continue? Never.
Lamentation chapter 5.
Ẹkún Jeremiah orí ìkarùn-ún.
Rántí, Olúwa, ohun tó dé sórí wa.
Remember, O Lord, what has come upon us.
Kí o sì rò, kí o sì wo ẹ̀gàn wa.
Look and behold our reproach.
Verse 2. A fi ogún wa lé àwọn àlejò lọ́wọ́.
Ẹsẹ̀ kejì. Our inheritance has been turned over to aliens,
A fi ilẹ̀ wa fún àwọn àjèjì.
and our houses to foreigners.
Ẹ̀gbọ́n yín l'Ékòó ńbí, ó lọ ń pín rice fún wọn lókè ọ̀ya.
Your senior brother in Lagos went to the north to share rice.
Nígbà tí àlejò ń kọ́ refinery sí Èkó
Your uncle,
lókè lọ́hùn. Wọ́n kọ́ refinery fúnlẹ̀ Yorùbá.
He went He went to north to share. Why?
Ọmọ Yorùbá gbé owó tiẹ̀.
They came to the refinery.
Ó lọ ń pín rice lókè ọ̀ya.
Your uncle went to share rice in the north.
Fúnra wa, ilẹ̀ Yorùbá la gbé ogún wa lé ọwọ́.
Yoruba land, we gave our inheritance to the strangers.
Airport wa ta ń fún un, ta ló sọ lórúkọ?
Who named our airport?
Ọbásanjọ́.
Who named it?
Ta ló create capital sọ́hun?
OBJ. Who created Capital there?
Akínọlá Àgùdà. Wọ́n tẹ́ àwọn obìnrin wa ní ògo.
They ravished the women in Zion.
They rape. Kí ni Gẹ̀ẹ́sì jẹ́ wí?
Ravished. Rape.
They raped our women.
They raped our women.
Verse 12.
Ẹsẹ̀ kejìlá.
A sọ àwọn ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn.
Our prince are being hung by their thumbs.
Gbogbo ọba wa di
Our kings now, they are now, They have surrendered.
ọwọ́ wọn rọ.
They can't do anything.
Láti 1979 tí mo ti ń gbàdúrà fún Nàìjíríà, mi ò tí ì gbàdúrà fúnlẹ̀ Yorùbá rí àfòní.
1979, I've been praying for Nigeria. I've never prayed for Yoruba land except today.
Gbogbo àdúrà mi ń sin ilẹ̀ Yorùbá mo fẹ́ dojú ẹ̀ kọ.
I begin to direct my prayer to Yoruba land now.
Verse 13.
Ẹsẹ̀ kẹtàlá.
Àwọn ọ̀dọ́mọkùnrin ń ru ọlọ.
Young men are led away to work at milestones.
Gbogbo àwọn ọmọ wa ti di area boys tán.
All our boys are now hoodlums.
Wọ́n di ọlọ́kadà. Adé ṣubú kúrò lórí wa.
The crown has fallen from our head.
Ṣádé ò ṣubú kúrò lórí ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá?
Has the crown not fallen away from many Yoruba kings?
Tẹ bá rí àwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ṣiṣẹ́ jìyà lókè òkun.
If you see the way Yoruba children are working abroad, suffering,
Tẹ bá rí wọn ní Dubai.
If you see them in Dubai,
Tayọ̀tayọ̀ la fi ń fẹsẹ̀ rìn gba desert.
With joy, we journey through the deserts.
Ẹ wo bitílẹ̀ wa dé dúró. Ẹ̀yin bàbá wa nínú ìgbàgbọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Look at where we are, our fathers in faith. Speak out, oh.
Bẹ́ẹ̀ bá dákẹ́, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá lọ́rùn yín.
If you keep quiet, God will ask of the blood on you.
Ẹ má rò pé ẹ máa safe pẹ̀lú àwọn security tó ń sọ yìí.
Don't think you will be safe with all this your protocol and security.
Bẹ́ẹ̀ bá kígbe àdúrà lórí ilẹ̀ Yorùbá lákòókò.
You don't shout and pray at this particular time.
Tá a bá gbàdúrà, ohun tó ń bọ̀ burú o.
If we fail to pray, what is coming is dangerous.